Èdè àbárúgbó kan ni mo fẹ́ yà lò lónìí, bóyá yóò ṣe ọ́ láǹfààní. Ẹ̀ pa bá ní, ẹ̀ pé orúkọ rẹ̀ ní Kálébù nínú májẹ̀mú láéláé. Wà mọ̀ kó wí níwájú ìránṣẹ́ Ọlọ́run kẹ̀ẹ́dá ríran ló gbẹ ẹni. Ọ̀yà bàbá Joshua àlùfáà. Ikó mọ́kè kò mí òkè ọjà kò ná ọ́ sókè ni. Yóò ké ni gan-an nù í wá. Lùgbà múrì òkè jẹ́ nǹkan jẹ́ pé ráyé sáìkò. À ń yọ̀ sàyà sókè. À ó ṣòro gígùn. Bẹ́ẹ̀ ni. Nínú ayé gan kọ́ bá ṣàṣeyọrí àti gòkè ẹ̀ rọrùn. Ọní bá mọ̀ fẹ́ ṣe ra àlẹ́ wàhálà, ajá kò jòkó sí pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nínú pẹ̀tẹ́lẹ̀ ní èsì rí kò á rí líbẹ̀. Joshua, òun ni àlùfáà ló gbẹ̀, òun ní lùpọ̀ àṣẹ. Kálẹ́bù, ó kàn lè jẹ́ pé ojúgbẹ́ni àánú iṣẹ́ ìránṣẹ́, ọjà kan yà bọ̀ bá. Ẹ àbá, mòkè, mú kò mí. Ìwọ náà yóò ké sọ́lọ́run Olódùmarè lóní bá. Ohun àyèyẹ, ohun ká kọ́, ká fa ọ̀tẹ̀síwájú sínú ayé rẹ. Wọ́n gbọ́dọ̀ lè gbàgbọ́ láti gbà á. Àbá kankan tẹ́ fẹ́ sọ lódòdó òní bá. Àwọn nìkan títí. Kọ́ ni ọjọ́ ìṣẹ̀fẹ́, kọ́ ẹ̀kẹ́ ìṣẹ̀fẹ́ a ṣe léyìn 80 ọdún, wọ́n ìṣẹ̀fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Èsù kan Ọlọ́run yóò ṣe. Mọ̀kútẹ́rọ́ ni kò jẹ́ pé léyìn 80 ọdún nìbá lè ṣẹ̀yà dá yunifásítì sílẹ̀. Mo lè dẹ́ àbá ni pé, ṣé àbá náà, ṣé pẹ̀lú ọjọ́ orí ẹ̀, ṣé á yóò bójútó ṣùkúrù ni? Bíire bíire, àbá ni mo já kú kíyèsí lójoojúmọ́ ayé. Èyí létí o, ó ti dàgbà tó ni. Níjà kan kò á ti lọ bá ni wà á ti mọ̀ wí ọ́ní bá bá lè lọ sí ṣùkúrù. Títí, títí tí kan tèmi sọ̀rọ̀ abájọ, kù lé iṣẹ́ rẹ̀ ń, kù iṣẹ́ ìránṣẹ́, kù iṣẹ́ kan ló ń gbé lé lọ́ọ̀nì, kò mú gbèrú síwájú. Ọjọ́ orí, è ṣe nǹkan kan. Olòmúrìn, ó yẹ kí ṣe wọn ayẹyẹ, àwọn ti dàgbà. Kò ṣe àkọ́ṣẹ́ bá. Mọ̀kútẹ́rọ́ ọmọ kò lé lọ́gọ́ta ọdún, kò yà àkọ́ṣẹ́, ìṣe kan ti ta adìyẹ, èyí rígbó. Adìyẹ lè yé ní ta o, ẹ̀ tọrọ ẹ jẹ. Ẹ gbọ́ ọdùngbà kan ọmọ bá mú ránṣẹ́ sí ikú tí jẹun. Kèrè ṣe ọ́ náà, ìbẹ̀rùbojo oníbàyè rẹ jẹ́. Kán bá gbà ọ́ nù mọ̀ràn, wọ́n yóò àtarú èyí, wọ́n yóò àtarú ọ̀hún. Àyàn ìṣòro kan níbẹ̀, òun nìkan ló a rí. Wàá wọ nìkan bá tarú bá léjẹ́, ìṣe rẹ̀ wó dànù. Ọnìkan bá kọ́ rẹ̀ gbìyànjú láti ṣe rúbà, ìṣe ligete rẹ̀ jùmọ̀ lọ. Kè ṣe ọ́ kò jẹ́ pé èrò burúkú lé àìsọ̀kan rẹ̀, èrò àìlègbàgbọ́. Ṣùgbọ́n Kálẹ́bù, èrí bá akíkanjú, olùgbàgbọ́ ni. Ìwọ náà yóò yàn lóní o. Irú ọ̀nì kan bá jẹ́, kọjá akíkanjú olùgbàgbọ́, kò jẹ́ pé èṣù kà bà ọ́ lérò. Bóyá Ọlọ́run pè ọ́ síṣẹ́ ìránṣẹ́ ni, kó bá mú olùgboyà bíi ti Kálẹ́bù, wọ́n á yọ̀ tẹ̀síwájú. Bóyá ẹ̀kọ́ lọ fẹ́ kọ́, kó bá mú olùgboyà, wọ́n á yọ̀ tẹ̀síwájú. Kó ṣoṣe ọ́ náà ló fẹ́ ṣe kọ́ àlàmì láká, yà á béèrè. Ẹ̀rọ kò jẹ́ pé fọ́tò náà yà kán mí jẹun. Wọ́n dẹ̀ mọ irú ìṣòro kan kojú. Ẹ̀ ṣoṣẹ́ kò á fẹ́ ṣe. Ẹ̀ ṣe àṣeyọrí kan kò fẹ́ ṣe láyé kẹ́ á lù ìṣòro tẹ̀rẹ̀ kẹ́ á lúwájú rẹ̀. Ìwọ lọ amọ́kàn rẹ. Mo wo ọjọ́ orí rẹ. Mo wo ìwé kọ̀ọ̀kà. Wọ́n gbọ́dọ̀ jọ́ ni kò jẹ́ pé olùgboyà kẹ́ ẹ ṣákí, kẹ́ ẹ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Kété wọn kàn ráwé, rákẹ́lẹ́gbẹ̀rán kété, àyè yóò ṣeé ṣe. Ìwọ lọ awíbàwẹ́ á ṣeé ṣe. Níwọ̀n ìgbà kan Ọlọ́run bá ti tì ọ́ lẹ́yìn, èso òkè kò á yóò gùn. Òun la mí kọrin ní bá ní. Òkè kálágbára igun, kàn mí hẹlẹ, hẹlẹ, hẹlẹ. Òkè kálágbára igun, kàn mí hẹlẹ. Òun lè ọmọ Ọlọ́run igun, ká fàyọ̀ yá dúpẹ́. Òkè kálágbára igun, wàá mú gùn. Kó bá ti lè gbàgbọ́, Kélẹ́bù ó lè gbàgbọ́ o. Joshua dalẹ́kun, Joshua wíyà, ọmọ odidi 80 ọdún, kó yà jòkó, àbámọ̀ gbéra rẹ̀ ṣubú o. Ọjà kò máa yè kó torí pé ọmọ wípé ìgbàgbọ́ bá ti nínú ọkàn ènìyàn, èṣù kẹ́ yóò ṣe. Ṣé wọ́n lè gbàgbọ́? Ṣé wọ́n ti ní ìrètí? Alẹ́ ọjọ́ ayé rẹ̀ ti lọ tì. Èṣù gbà kan yẹn ó dáṣọ kẹ́ra lẹ̀ mú wọ̀. Orúkọ ti ràn án, ó ti táṣọ ságbẹ̀. Bọ́lọ́run rẹ sọ̀rọ̀ kó gbé gbèsè ìgbàgbọ́. Bó bẹ̀rù o, kó bá ti ní Jésù nínú ayé rẹ, kẹ̀gbẹ́ Olúwa àti olùgbàlà rẹ pẹ̀lú Olúwa, Bíbélì wí kétékété òní ṣíṣe. Kó bá béèrè orúkọ mi, orúkọ mi lòjó, ọmọ àbálábí tán. Àmọ́ ní múrin ṣe mí o, nǹkan Ọlọ́run bá ti wí hàn mí, òun náà ni màá wí hàn ọ́. Mo kèé kò mí, Kélẹ́bù lí wí bà.